Ẹ káalẹ́ o, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀. Mo kí yín, mo yìn yín. Ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú sùúrù, ẹ kú faradà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ má bínú sí mi o. Aago 10:30 ní àsìkò yìí ní Amẹ́ríkà, so ìdájí lè máa wà ní Nàìjíríà. Ní Nàìjíríà, ìdájí lè máa wà ní London, ìlú ìyá bàbá Ṣàlí, King Charles of London, ọmọ ìyá Ṣàlí, àwọn tó gbé wa sínú ìgbèkùn. Ẹ̀yin ọmọ ìyá mi, ó yẹ kí n ti máa jí yín sí, kí n máa tẹ já yín sí láti bí ọ̀sẹ̀ kan yí pé ìwọ́de alágbára tó máa lágbára ó máa ṣẹlẹ̀ ní aago 10 London time. Ó mìíní pé àwa tá wà l'Amẹ́ríkà tí a lè lọ ní Amẹ́ríkà, aago 10:30, but ní London aago 3 òru ni. Nítorí náà, ẹ̀yin ará mi ní London, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ ní London tẹ́ wà níbẹ̀, ibẹ̀ làwọn ọmọ Yorùbá pọ̀ sí. Wọ́n ti lé wa sẹ́yìn odi, àwọn ajẹgúdújẹrá, àwọn tó mú wa lọ́wọ́ dání, tó lé wa kúrò lórí ilẹ̀ baba ńlá baba, tó ní ká wá greener pastures, ká wá lọ sí Australia, ká wá lọ sí London, ká wá lọ sí America, ká wá lọ sí anywhere, Canada, ká ṣáà kúrò lórí ilẹ̀ Nàìjíríà. Pòtó orí ilẹ̀ Nàìjíríà kọ́ la wà o, orí ilẹ̀ baba ńlá baba wa, Yorùbá land la wà, tó hàn tún jẹ́ agbádùn náà jẹ́ arímúmí. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ máa gbọ́ mi. Ẹ má ṣe pé kò kàn yín, ó kàn yín, ó kàn randíran yín títí dé ìran kẹwàá yín tí Ọlọ́run ò bá tí ì payé rẹ́. Ohun tó fẹ́ ṣe fún wa ni pé kán obliterate wa, kán vanquish wa, kán pa wá rẹ́, kán má gbọ́ Yorùbá mọ́ lórílẹ̀‐èdè ilẹ̀ sí Ọlọ́run fún wa, kán gbà lọ́wọ́ wa bí Amẹ́ríkà ṣe gbà lọ́wọ́ àwọn Cherokee, àwọn Red Indians tó jẹ́ pé indigenous ní àwọn lọ́ọ̀ ní Amẹ́ríkà. Yes, lóòótọ́, nígbà tó gbà á, tó ń pa gbogbo àwọn indigenous Red Indians yìí tán, wọ́n wá jókòó gbẹ̀ni pé àwọn lọ́ọ̀ni lórúkálukú wa náà wá ń wá. Wọ́n sì ń wá sílùú wa, wọ́n ní audacity, wọ́n ní impunity, wọ́n tún wá sí Nàìjíríà yẹn o, tá a pè ní Nàìjíríà, wọ́n wá ń kó wa lẹ́rú. Nítorí náà, ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ jẹ́ ọmọ Yorùbá, ẹ má bínú táwọn Black Americans bá ń kanra mọ́ yín, ó ń dùn wọ́n ni. Tí wọ́n bá gba èdè, tó bá gba èdè ní ẹnu yàn, inú mi dùn pé wọ́n mi ò ń ṣe ìran tán kó wá. Tó bá gba èdè lẹ́nu yàn, tí wọ́n bá tó bá ń gbọ́ èdè yẹn, tó bá ń sọ létí ẹ, tó dẹ̀ mọ̀ pé black ni ẹ́, á máa kàn ẹ́ lára. Torí tó bá gba èdè lọ́wọ́ yàn, wọ́n ti gba identity. O ò mọ ibi tó ti wá. Gbogbo dúdú tẹ bá rí lórílẹ̀‐èdè ayé, Áfíríkà náà ti wá o. Bẹ́ẹ̀ wá Nàìjíríà wá ní o, Sierra Leone ní o, Ghana ní o. Nígbà tó kó wa lẹ́rú tán náà, wá scatter àwọn all over the world. Dúdú ni dúdú máa máa jẹ́. Tó o bá ti ń ṣe ìran Indian, tó bá jẹ́ Áfíríkà ní ẹ́, Áfíríkà wọ́n ti kó àwọn ìrandíran wọn, wọ́n kó wá. Atlantic slave trade, bí Black Americans ṣe exist nìyẹn, báwọn Caribbeans ṣe exist nìyẹn. Wọ́n wá fọ́ wọn ká. Àwọn jẹgúdújẹrá náà làwọn náà o. Àwọn náà wà lẹ́nu àwọn tó ń fẹ́ ká separate o, because n tó ń rí jẹ lórí ilẹ̀ Yorùbá, wọn ò fẹ́ ká lọ o. Ẹ má ní àmọ́ like America, yes, pa wá jókòó tí wọ́n, àwọn lọ́kọ̀ọ̀sì ẹ̀ ṣó yẹ ká wá jókòó tí wọ́n ni nígbà tó rí ilẹ̀ wa tí Ọlọ́run fún orí àpèrè tí Ọlọ́run gbé wa sí, gbogbo nǹkan la ní. Àwọn lọ́wọ́ tójú wọ́n ṣe ojú kòkòrò wọn kó wa ń lu wa. So tá a bá wá jókòó tí wọ́n lọ́rùn, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwọn gan wá gbọ́ wọn ẹ, wọ́n á gbọ́ wọn ẹ, torí jẹ́jẹ́ wa la jókòó tó wá da orílẹ̀-èdè wa rú, tó wá kó wa lẹ́rú, tó dẹ̀ tún ń gbè sẹ́yìn àwọn Fúlàní tó ń fẹ́ jẹ́ ká lọ. So tá a bá wá jókòó tí wọ́n lọ́rùn, tá a wá ṣiṣẹ́ nílùú wọn, so be it, so be it. But ìyẹn ò mean pé mi ò fẹ́ lọ sí ìlú mi. Ṣùgbọ́n ìyẹn kọ́ ni mo bá wá lálẹ́ yọ. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ já yín sí ni pé tó bá wà lórílẹ̀‐èdè London, United Kingdom, àwọn fẹ́ wà united, But wọ́n fẹ́ scatter, wọ́n fẹ́ scatter orílẹ̀-èdè wa. Wọn ò fẹ́ káwa àwọn ọmọ Yorùbá wà united. Wọ́n gbá wọn Fúlàní tì wá lọ́rùn, wọ́n gbébọn lé wọn lọ́wọ́ kó máa pa wá. Àwọn gan ti rógun o. Britain gan ti rógun, nítorí pé kí ni wọ́n ní tí ilẹ̀ ògiri ò bá lanu, aláǹgbá ò ní kó sí. Ògiri London ti lanu, ògiri Britain ti fẹnu sílẹ̀, àwọn Fúlàní ti kó sí. Wọ́n ti ní Sharia law ní London. London tó jẹ́ pé òun náà wọ́n ń pè ní the Church of London. Wọ́n ti ní Sharia. Àwọn Muslim ti wá kó wá bá wọn, wọ́n ti ń jọ, wọ́n ti ń fipá gbága pẹ̀lú wọn. Àwọn lọ́fà ẹni tó bá tó bẹ̀rẹ̀ ogun, àwọn kọ́ ló máa rẹ́yìn ẹ̀. Bọ̀tí yẹn kọ́ ni mo bá wá. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, in another 7 hours, 7 hours, babalá rally ó ń lọ. Ìwọ tó o bá ìsìngbọ̀ tó bá wà ní London, tó jẹ́ pé London ló wà, àbí ìwọ tó bá wà ní France, tó wà ní Germany, tó bá lè cross over, rally ń lọ ní London láago 10 àárọ̀ London o. Ní aago 10 àárọ̀ London, tẹ́ bá lè cross over, wá kan ò lè lọ because of one thing or the other, but that does not mean that our spirit is not there. Ẹ lọ kẹ́ lọ join Kóìkì. And tẹ́ bá tún fẹ́ gbọ́, alẹ́ yìí ló ń celebrate birthday fún ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Àwa tá a lè lọ, a yìn, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run preserve ẹ̀mí ẹ̀. Ọlọ́run dẹ̀ máa preserve ẹ̀ for a long, long, long time. Àwọn tó ń lépa ẹ̀, tó ní kí ló dé tó fẹ́ máa dá sí ọ̀rọ̀ tí ó kàn, ó kàn, ó kàn náà mọ̀ọ́kàì kò kàn kí ni ó ní kó má pa àwọn ẹbí wọn ní kò kàn. Báwo ni ò ṣe kàn? Ṣé tó bá na ọ̀bẹ sí, tó na ọ̀bẹ sí France, France ò ní jà? Torí náà ó kàn o. So ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ògidì ọmọ Yorùbá, ẹ̀yin tí àwọn alálẹ̀ máa gbè lẹ́yìn, táwọn èdìdí ọ̀run tó máa dè yín, tó máa mú yín dání, rally máa lọ ní ìlú London yẹn ní aago 10 àárọ̀ Sátidé, London time. Ẹ jọ̀ọ́, ẹ darapọ̀ mọ́ wọn. Ẹ jẹ́ kí a lọ fi ẹ̀sùn wa, ká lọ fi kàn bàbá Ṣàlí lójú. Bàbá Ṣàlí gan ti wọ ohun ẹ̀yìn, ó ti rógo láláìdé sẹ̀lẹ̀. Ìyá ẹ̀ wà nù ẹni tó gbé wa sínú ìgbèkùn yìí, torí kí ìyá ẹ̀ tó kú, 90 something ni. Ó dẹ̀ wà lórí àpèrè yẹn as queen for 62 years. So nígbà tá a gba independence, ìyá Ṣàlí wà ń bẹ̀. Bó ṣe ń lọ sí Sierra Leone tó ń kó gold, ló ń lọ sí South Africa. Gbogbo ń tọ́ láwọn fi ṣe crown ilẹ̀ àwa Áfíríkà wọ́n ti mú ìtọ́kó wọ́n ti ẹ̀kọ́, wọ́n jí ni, wọ́n fi pa pẹ̀lú kúkú, wọ́n fi gbà lọ́wọ́ wa. Gbogbo dúkìá wa, nǹkan wa ló ti gbà, torí pé wọ́n níbọn. Ìbọn náà lọ́n kó lé Fúlàní lọ́wọ́ pé kó máa fi pa wá. Wọ́n ti mọ̀ páwò kì í ṣọmọ apààyàn. Àwọn ń ṣàpàyàn. Ọmọ onífàájì ni wá, kàwékàwé ni wá, ọ̀jọ̀gbọ́n ni wá, erudite ni wá. Àwa ló ń fi ń ṣe àdúrà, ló ń fi ń tọrọ. Báwa kan ò tiẹ̀ tá a jẹ́ A+ student, àgbẹ̀yìn o. Ìyá Lawali tó ń bá yín sọ̀rọ̀ yìí, I'm not an A+ student o, ṣùgbọ́n mi ò gbẹ́yìn, mi kì í ṣe olódo o. Mo tiraka, mo gbìyànjú, mo gbìyànjú. School cert ni mo gbé dé Amẹ́ríkà. Mo dẹ̀ tiraka, mo tiraka, mo gba doctorate degree yẹn o. Èmi tiẹ̀ ní valedictorian pàpà pọ̀ tí yẹn kọ́ ni mo bá wá. Mo fẹ́ kẹ́ jáde lọ́gọ́gún, lọ́gbọ̀gbọ̀n, lẹ́gbẹ̀gbẹ̀rún, ṣe pé nígbà tí àwọn ará London gan bá rí wọn ní kí ló dé, àti dé sí ìyá Ṣàlí lọ́rùn, ọmọ ìyá Ṣàlí. King Charles of London á mọ̀ pé yes, ìyá òun lè ṣe kó mu jẹ, òun ò ní mu jẹ kó tó lọ. Òun náà lè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni ṣe gbọ́pọ́ ló sìkì tí ò bá gbé ẹsẹ̀ kúrò lọ́rùn àwọn ọmọ Yorùbá, ń tó máa ṣe, ń tó máa ṣe alékenkà. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ìtàkùn tó ní kóyin má wodò lọ́rọ̀ òun náà o. A máa fọ òun náà tuntun, a máa já, a máa já, a máa já wẹ́lẹ́wẹ́lẹ́ ni. Tí ò bá jẹ́ ká lọ Nítorí Britain lẹ́nu yìí ló sọ ọrùn wa, ló sọ iwájú irun iwájú pọ̀ mọ́ tìpàkọ́, tó sọ fún àwọn Fúlàní pé kó máa lọ léèwé, ìbọn ni kó máa lọ, army ni kó máa lọ. Tó bá lọ sí army táwọn níbọn, kò sí ìwé tá lè kà tó bá gbébọn sí wa lórí àárẹ̀ ní kùsì power wa. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn, ẹ̀yin ará mi. Ṣe rí bàbá wa Wọlé Ṣóyínká, ṣó lè fi Nobel laureate tiẹ̀ kó fi gbàbọn lọ́wọ́ Fúlàní? Ṣó ṣeé ṣe? Tinubu gan tó jẹ́ olórí, ṣó ń pàṣẹ tó ń da lóhùn? Àwọn ló ń pàṣẹ fún nǹkan tó máa ṣe, ó dẹ̀ ń ṣe toró mọ̀, ó mọ̀ pé wèrè ni wọ́n. Nítorí náà, láàárọ̀ yìí, láàárín wákàtí 7 tẹ́ bá jí ní ìlú London yẹn, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ jáde kẹ́ darapọ̀ mọ́ àwọn tó ń ṣe rally. Ẹ fẹ́ fún, ẹ pariwo, ẹ jẹ́ kí the whole of London kọ́ mọ̀ yìí pé àwa Yorùbá a fẹ́ dúró sí abẹ́ anybody mọ́. A fẹ́ lọlé wa, a fẹ́ lọ jẹ́ orúkọ tí àwọn baba ńlá baba wa sọ wá, Yorùbá nation náà. Kì í ṣe Nàìjíríà, kò sí tó ń jẹ́ Nàìjíríà. Alákọ̀ọ́rí tó lóun sọ wá pọ̀ torí River Niger tí ò kó síbẹ̀ kó mi gbé lọ ló ń forúkọ omi pè wá Niger, River Niger, River Benue. Àti ẹ̀dúpẹ́ pé Nàìjíríà ṣe é pè lẹ́nu. Tó bá ní Benue ní àní wá ń kọ́ tó pè wá lórúkọ tó wà indecipherable, tí kò ṣeé pè lẹ́nu. Ṣùgbọ́n Nàìjíríà yẹn, àwa ò jẹ mọ́. A máa jáde tí Ṣàlí, ọmọ ìyá Ṣàlí, ọmọkùnrin Elizabeth, tó bá fẹ́, tó bá kọ̀, tóun náà ò bá dẹ̀ jẹ́ ká lọ lásìkò. Ọlọ́run ti sọ ọ́, untimely death máa wá o. Àwọn kan máa wọnú ilé wọn ní, wọ́n máa gbélé ṣòde, wọn nílé jáde. Àwọn kan dẹ̀ máa bọ́ síta, wọ́n máa yàwé, wọ́n máa sán wọ́n yín, wọ́n á sán lórí. Kì í ṣèmi ni mo sọ bẹ́ẹ̀, Ọlọ́run ló sọ. Ẹ̀yin rẹ́ Ọlọ́run kó sọ̀rọ̀ kó má ṣẹlẹ̀ rí ni. Ó lè má tẹ̀kọ̀ 20 ọdún kó tó ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Eléyìí tí ẹ̀ máa ṣẹlẹ̀ faster than we all think, nítorí ọ̀rọ̀ ẹ̀yin ajẹgúdújẹrá, ẹ̀yin apanimáyọ̀dà, ẹ̀yin amúnilọ́wọ́ jẹun, ó ti sú Ọlọ́run. So okùn tí Ọlọ́run fún yín pé kẹ́ fi súnmọ́ òun, kẹ́ lè fi gba ìdáríjì ẹ̀ṣẹ̀, tẹ́ ẹ̀ súnmọ́ Ọlọ́run, Ọlọ́run ready láti fi hang yín. Ó máa hang yín one by one, individually and collectively, torí pé ẹ ti kọ̀dé àìmọ́ṣe sí Ọlọ́run. Ọlọ́run dẹ̀ ready láti fún yín pàṣọ. Nítorí náà, ẹ̀yin ọmọ ìyá mi ògidì, ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀ tẹ́ wà ní orílẹ̀ London àbí France àbí Germany, ẹ cross over, the channel is there. Kò lè gbà yín ní 3 hours kẹ́tọ́ wọ London. Tẹ́ bá jí láago 6 ní France, Germany, ẹ wọ London láàrin wákàtí 3. Ẹ lọ́jọ́ ìyìn òmìnira Yorùbá ń lọ. Yorùbá láti sọ fún wọn pé ọmọ ológo ni wá, kò sẹ́ni tó máa tẹ orí wa bá. A wà ní London, a wà lọ́sítrélíà, à ń dún bí ṣẹ̀kẹ̀rẹ̀, à ń dún bí agogo. Wọ́n wá ní ká má dúró sórí ilẹ̀ wa. Orí ilẹ̀ ta ní ká lọ? Ṣé Ghana ní ká lọ, ká lọ ti Ghana, ká lọ ti àwọn ọmọ Ghana kó mbẹ, àbí ká máa lọ bá àwọn ọmọ Ghana dù? Àbí Sierra Leone ní ká lọ, ká máa lọ sọ fún wọn pé jollof rice ti wá dùn ju tiwọn lọ, nítorí náà kán park aside? A lọ sẹ́ni wíà, orí Yorùbá land yẹn la máa wà. Àwọn tó bá dẹ̀ sọ pé ká máa lọ, tí wọ́n ń dí wa lọ́wọ́ pé aláàní lọ́sẹ̀, wọn ò ní fún wa lódindi bọ̀tà wa gan nígbà láàbò. Ẹ̀yin ọmọ Yorùbá yẹ, ẹ quit worrying, ẹ quit fearing. Kò sí nǹkan kan tó ń bọ̀ láti òkè tílẹ̀ ò ní gbà. Ọ̀run dẹ̀ máa wó ni, àti Fúlàní ni, àtàwọn jẹgúdíjẹrá ni, ó máa jọ wọlé wa gbogbo wa lórí ni. Ẹ jẹ́ ká jọ bá wọn tọwọ́ bọ̀. Àwọn tó láàní lọ pé ikú ọ̀n fi kú lọ̀ wá, àwọn kan ló máa kú, àwọn kan ló máa kú. Ọlọ́run ní olótìtọ́ àti olódodo kò ní kú sípò ọ̀kà. À ní kú sípò ọ̀kà, nítorí pé kí ni? Ẹ̀tọ́ wa là ń jà fún. A lọ sí Maiduguri o, a lọ sí Borno o, a lọ sí Niger State, Yorùbá land, Èkó. Even though àwọn ọmọ àlè kan wà níbẹ̀ tó ń ṣọmọ ọmọ Èkó, wọ́n sọ pé Yorùbá Èkó kì í ṣọmọ Yorùbá, ẹ bá fẹ́ lọ gba Yorùbá nation, ọmọ àlè làwọn tó ń sọ bẹ́ẹ̀. Wọ́n ń ṣọmọ Yorùbá, wọ́n ń ṣọmọ ọkọ, ọmọ àlè ni wọ́n. Wọ́n wọlé Yorùbá tán, Wọ́n fẹ́ máa dún mọ̀rùmọ̀rù fún àwa tó ń bí tó forí wa sọ̀lẹ̀. Ògùn, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, Kwara, báwọn Álímìsì tí wọ́n ṣe kúnbẹ̀ tó, àwa la ní. Tá a bá gba Yorùbá Nation, Fúlàní akéwọn ẹ gbogbo ìtọ́ ń ṣe ń sì tó ń jọ wọ́n lójú. Àwọn gan mọ nǹkan tán ṣọ́lá wọn wà violent ni. Wọ́n rí supernatural violence, violence tó máa wá láti ọ̀run. Ọlọ́run sọ òkò lórí àwọn Amorites láti ọ̀run fún ara ẹ̀. Ẹ lọ sórí Joshua, ìwé Joshua chapter 10 verses 10 to 11. Nígbà tí Ọlọ́run rí i pé ìjà tí Israel ń bá àwọn Amorites jà, apá àwọn ò fẹ́ ká wọn mọ́, Ọlọ́run fún ara ẹ̀ dìde ní ọ̀run, ó sọ òkò, ó fi òkò fọ́ àwọn ọmọ Amorites lórí láti Beth Horon to Azeka. Ẹ lọ kànú Bíbélì, èmi kọ́ ni mo kọ́, bàbá mi kọ́ ló kọ Bíbélì, mo kà ń bẹ̀ ni, òun ni mo ń sọ fún yín. Ọlọ́run fún ara ẹ̀ fi òkò tó sọ hailstones láti ọ̀run, ó sọ lu àwọn ọmọ Amorites lórí pé àwọn ọmọ òun ilẹ̀ ń bá dìjàkadà. Ẹ̀yin ègbé yìí, ẹni ègbé làwọn Fúlàní. Olúwa ti bínú sí wọn. Wọn ò tí ì rí nǹkan kan o, wọn ò tí ì rí nǹkan kan. Wọ́n máa rí mẹ́wàá, wọ́n máa rí mẹ́wàá. Ilẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní bá wọn fa wàhálà, òòrùn máa bẹ̀rẹ̀ sí ní jó wọn, àwọn alálẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní fìtìnà tí wọn ò bá jẹ́ ká lọ, torí wọ́n ń pàrokò fún bàbá Tinubu. Ẹ Kashim Shettima ó ń sọ fún àwọn ọmọ Yorùbá, "To hell with restructuring, to hell with regional, to hell, damn hell to you, go to hell and roast, roast into ashes." Wọ́n sọ fún wa pé to hell nílẹ̀ bàbá wa. Kò ní dá fún yín gbogbo bí tẹ́ ti wẹ̀yìn Fúlàní. Ẹ padà sí Sahel yẹn. Tẹ́ ẹ bá lọ, ilẹ̀ ló máa lanu, ló máa gbé gbogbo yín mì. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ lálẹ́, ìmú kan ní kí n sáré wá já yín sí ni. Tẹ́ ẹ bá wà lágbègbè London, tẹ́ ẹ wà ní Ireland, ẹ join Koiki Media, Ọláyẹmí Koiki àti àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ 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 lọ, ká lọ fi ẹ̀dùn ọkàn wa wọ̀n, ká lọ sí number 10 Downing, the seat of government of United Kingdom. Ẹ lọ, ká lọ fi ẹ̀dùn ọkàn wa wọ̀n pé àwa ò ṣe mọ́ pẹ̀lú Fúlàní o, à ń lọ lé kí Fúlàní kórí burúkú ẹ̀ kó lórí ilẹ̀ wa. Tó ń bá dẹ̀ kókó ọmọ ẹ̀kọ́ lọ́n bá wọn dànù, kọ́lọ́n kó sọ wọ́n dànù. Àbá Fúlàní àmúṣe bí wọn o. Fúfúdè ló ń sọ o, Yorùbá là ń sọ lẹ́nu, àbá wọn tán. Àwọn ẹbí wọn wà ní Saudi Arabia, ẹbí wọn wà ní Iran, wọn wà ní Iraq. Tán bá fẹ́ lọ, good riddance to bad rubbish. A nídìí wọn. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ wá ń gbè lẹ́yìn wọn, ẹ̀yin ọmọ Yorùbá ọmọ àlè, àwọn ọmọ, ẹ̀yin ọmọ Yorùbá tán ti fi tọ́ Fúlàní, tán ti mix ẹ̀ pẹ̀lú DNA yín, tẹ́ bá ní ká má lọ, Fúlàní lè máa bá lọ. Tẹ́ bá ní ká má lọ, tẹ́ fẹ́ dí wa lọ́wọ́, ẹ máa fall flat like Jericho wall ni o. Tẹ́ bá ní ká má lọ nítorí pé ẹ̀rín jẹ Fúlàní ń kó crumbs, crumbs from his table, ó ń kó lé yín lọ́wọ́, ẹ̀ ń pọnlá, you are licking your fingers. Fúlàní ló máa rẹ́yìn yín o. Ẹ̀yin ọmọ àlè Yorùbá, ẹ̀yin saboteur Yorùbá, ẹ̀yin traitors ọmọ Yorùbá, ẹ̀yin pariahs ọmọ Yorùbá, ẹ̀yin bastard ọmọ Yorùbá, ẹ̀yin greedy hungry hyenas ọmọ Yorùbá tẹni ká má lọ, ìtàkùn tó ní kéni má wọ̀dọ̀ lọ́rọ̀ yín, tòun pẹ̀lú orin lọ, a máa wọ́ yín turuturu ní tó bá dénú agbára omi, á sọ yín síbẹ̀ bọ́lá ń ṣe sọ Pharaoh àti kẹ́tẹ́kẹ́tẹ́ àtẹ̀sìn ẹ̀ sínú omi Òkun Pupa, á sọ yín síbẹ̀, ẹ rí dànù without any memorial. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín, àṣẹ Elédùmarè ni pé gbogbo àwọn ọ̀tá òun, I will arise and scatter my enemies. Psalm 68 verse 1. God says he will arise and he will scatter the enemies of his children. Ó ń ṣe fún àwọn Israẹli, ó máa ṣe fún àwa náà, torí ọmọ ẹ̀ la jẹ́. Ojú ẹ̀yin Ọlọ́run làwọn ọmọ Yorùbá o.
Torí náà ló ṣe fi gbogbo ohun tó dára nílé ayé lọ́lọ́run fi tẹ́ wa lọ́rùn. Ó fún wa lọ́gbọ́n, ó fún wa ní làákàyè, ó fún wa nímọ̀, ó fún wa lóye. Ọmọ ológe tún ni wá, agbáfẹ́. Èmi náà mò ń gbọ́wọ́ díẹ̀díẹ̀ o. I may not be a fashionista, but ẹ rí mi kẹ́ rí mi ní rí ìdọ̀tí rí o. I'm always poised, always looking my best. Tí n bá fẹ́ máa jáde, ìsàlẹ̀ àpótí mi máa wọ̀ bí ò tiẹ̀ bí ò pé mẹ́fà, èyí tó dájú ń bẹ̀ máa wọ̀, máa dúró gẹ́ngẹ́, máa yán kọ̀ọ̀kan. Bọ́lá ń ṣe dá gbogbo ọmọ Yorùbá nìyẹn. Sẹ́yìn ọmọ Yorùbá, ẹ̀rí wa ká máa rùn, stinking, stinking, dirty, raggedy kìíní tán ní ká máa bá gbé. Àwọn ọmọ Fúlàní tó ń fi ìtọ̀ fọ́ orí wọn, kì í ṣe pé wọ́n sọ, wọ́n gbé orí sí abẹ́ màálù. Ìtọ̀ tó ń jáde, tó ń stinking dirty water tó ń jáde lára màálù, wọ́n fi ń fọrí. Who does that? Àwọn yẹn làwọn fẹ́ máa fi ìdí rádìí. Làwọn olórí burúkú ọmọ Yorùbá kan ló ń tẹ̀dílẹ̀ fún wọn, ló ń fẹ́ wọn tí yín ti bá yín. Ṣé gbọ́n wọn tó ń sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ rò pé Fúlàní lówó tó fẹ́ fún yín, tí yín ti bá yín. You have no class. Ẹ ti devalue ara yín, ẹ mọ worth ara yín. Fúlàní, Fúlàní lẹ́ ń tẹ̀dílẹ̀ fún, lẹ́ ń bímọ fún. Ó kù díẹ̀ káàtó fún yín. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀ tẹ́ wà ní London, tó bá di aago 10 London, kó tó dìgbà yẹn, ẹ jáde, ẹ wọ shirt yẹn, ẹ wọ ṣòkòtò, òtútù ti fẹ́ máa mú. Ẹ bá bọ́ sí àwọn kẹwọ́n tó thick, kẹwọ́ sweater, kẹ dé fìlà yín, kẹ jáde, ẹ lọ pariwo lé bàbá Ṣàlí lórí, kẹ sọ fún pé ìtì yẹ ẹ ṣe tó 2 years ago nìyẹn ẹ kú. Tóun náà bá fẹ́ tẹ̀lé lọ, kó tètè ya, kó ya tètè ya jọ̀wọ́ sí o, kó mọ ohun tó máa ṣe o. Espionage pọ̀ ńbẹ̀, tó ń bá fẹ́ spy on us, wọ́n mọ̀ ńbẹ̀ pọ̀ pé kán lanu kán sọ pé amalgamation of 1914 olórí burúkú tó gbé wá, tí Lord Lugard àti girlfriend ẹ gbé wá, tó wá gbélé wa lórí, ó ti expire 10 years ago. Láti year 2014 January ló ti expire. Ṣé wọn ò kàwé? Ṣé wọn ò tún mọ math mọ́? Wọn ò mọ̀. Àwọn lọ́sàn-án wá sí o. Ńgbà tó di 2013, kán ti máa sọ pé ẹ̀yin ará Nàìjíríà ṣẹ̀ṣì fẹ́ máa lọ ní next year ní the treaty yín máa expire. Àwa ń pariwo láti bí ọdún 4 pa fẹ́ lọ. Wọn lá etí àwọn di, wọn kọ etí Àṣàkẹ́ sí wa. Ọlọ́run máa gé etí yẹn gan bọ́ ni tí Ṣàlí gan ò bá tètè dá wa lóhùn. Àwọn alálẹ̀ máa fa lọ ni. Á da kingdom ẹ̀rù, the kingdom of darkness tẹ́lẹ̀tẹ́lẹ̀, Ọlọ́run máa ń dàrú. Kingdom èṣù ni. Àwọn tó gbé ẹsẹ̀ sí ẹ̀ẹ́dẹ́gbẹ́ wọn lọ́rùn tó láàní lọ torí pé wọ́n ń jẹ ní orí ilẹ̀ wa, ó máa shock wọn ni. Gbogbo dúkìá wa ni o, gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa ni o, tí Britain gbà tó jókòó lórí, tó kó lọ sí museum, tó fi ń ṣe decoration, táwa ta ní nǹkan wa tá à ní access sí, gbogbo ẹ̀rọ Ọlọ́run máa gbà lọ́wọ́ wọn, ó máa kíná bọ̀bẹ̀ ni. Ẹ̀yin ọmọ Yorùbá gidi tẹ́ wà London, èmi náà tún ni mò ń pè yín o. Ọmọ ìyá yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ìbátan yín, ọmọ ìyá yín nínú ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ lágbára ju any religion lọ, torí pé tá a bá débi tá à ń lọ, kò sẹ́ni tó fẹ́ béèrè religion wo ló ṣe. Ṣo ṣe tọlọ́run ni? Ṣo nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ? Ṣo lọ́wọ́ mímọ́? Ṣo ní àyà funfun? Ẹni tó máa gorí òkè Ọlọ́run nìyẹn. Kì í ṣe pé mi ni èmi ni G.O. Tẹ́tí fi G.O pa billions, tẹ́tí pa àwọn èèyàn lẹ́kún. Èmi ni ìmáàmù, èmi làáfàá, tẹ́tí fi wọ́n tún ba yé àwọn èèyàn jẹ́. Èmi ni bàbá oníṣẹ̀ǹbáyé, tẹ́tí gbé kàdára táyé, ẹ ti gbé fún Kẹ́hìndé. Gbogbo yín lẹ máa jẹ gbá o. Ọlọ́run gbà fún yín, ó fún yín ní ọ̀nà tẹ́ máa fi change, ó tẹ́ kọ̀ ẹ fẹ́ change. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, Aago 11 ti ń lọ lùmúdẹ̀ láti bọ́ sórí prayer line kan. Mo ní kí n já yín sí ni pé ẹ dìde, gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ ìlera, àlàáfíà, oògùn ọrọ̀, ìlọsíwájú fún orílẹ̀-èdè tá à ń pè ní Yorùbá yẹn, ẹ jáde láàárọ̀ yìí. Ẹ sùn dáadáa o, tẹ bá máa jí, ẹ gbóhùn mi, ẹ jí kí inú yín dùn, kẹ́ gbàdúrà pé Ọlọ́run ọba o, jíjáde tá à ń jáde láàárọ̀ yìí láti lọ ṣe ìwọ́de, gbà fún wa kí gbogbo ayé dìde kán bẹ̀rẹ̀ sí ní gbèjà wa jà. Màálùú tí ò nírú làwọn ọmọ Yorùbá o, a nírú o. Ọlọ́run ló ń bá wa léṣinṣin o. Ọlọ́run máa léṣinṣin Fúlàní, ó máa lé wọn wọnú náà, máa jóná bíi gúgúrú ni. Ẹ gbàdúrà, kẹ́ gbà, kẹ́ believe pé Ọlọ́run ti ṣe. Tó sẹ́ni tó gbọ́ Ọlọ́run gbọ́ tó jogún òfò. Ọlọ́run ni mo èmi gan dúró lé lórí. Ìjọba kò máa ń fún yín ní snippet of who I am. 24 years ago ni mo ti ń sick, ṣùgbọ́n tí n bá tajú, tí n bá tún tajú kan tán ti ní kí n lọ kú, kọ́ta mi lọ sùn, Ọlọ́run á tún mo dàbí phoenix ni that resuscitate, ṣé resuscitated là ń pè mo resuscitate. Òyìnbó yẹn tún kọ́ mi lẹ́nu. Tọ́lọ́run revive mi tí mo resurrect. Yes, I resurrected after tí doctor ti bọ́ọ̀nù mi tó ní kò sọ́nà mọ́, òun lọ seven ni. Ọlọ́run ní jókòó jẹ́, kò sí nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀, kásìkò ìtò lọ ṣe kéde fáwọn ará ẹ̀. Òun lẹ ṣe ń rí mi tí mò ń jáde, tí mò ń fẹ́ fún fòó, mo ní láti ṣe ni. Bàbá ló rán mi níṣẹ́ kẹ́mi wá ṣeṣẹ́ tèmi o. Ẹ̀yin abínú ẹni o, ẹ jẹ́ lọ dákẹ́ fẹ́mfẹ́m. Bàbá ló rán mi wá kẹ́mi wá sọ̀rọ̀ fún yín o. Ẹ̀yin abínú Yorùbá o, ẹ jẹ́ lọ dákẹ́ pampam. Ọlọ́run ló rán mi. Èmi ò ń ṣe wòlíì, mi ń ṣe journalist, ẹ ọmọ Ọlọ́run ni mí. Ntọ́lọ́run bá dẹ̀ sọ fún ọmọ ẹ̀ pé kó ṣe, tó bá jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́, obedience lọ̀rọ̀ mi. I'm not ready to give sacrifice. Tí n bá tún ṣe tán sìn, máa tún dúpẹ́ lọ́wọ́ pé Olúwa, ó ṣe tó là mí lóhùn, ó ṣe tó fún mi lọ́rọ̀ sọ. Kì í ṣe mímọ̀ ṣe mi, tí ó bá jẹ́ pé nípa agbára ẹ̀, nípa agbára ẹ̀jẹ̀ Jésù tó dì mí lámùrè. Àwọn òdìdí ọ̀run ti dè mí, àwọn alálẹ̀ gan ti support mi. Kì í ṣe mímọ̀ ṣe mi. Ọlọ́run, ẹ fún mi sọ, ẹ máa fún mi sọ. Ọlọ́run ló ń fún mi sọ o. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin ọmọ ìyá mi, kì í ṣe pé mo mọ̀rọ̀ sọ. Gbogbo èyí tí mo wá ń sọ̀rọ̀ yìí gan kò tí ì pọ́dún kan o. Àárín classroom, yes, because I'm a teacher. Tí n bá jókòó, ìbá díẹ̀ tí Ọlọ́run fi lọ́pọ̀ mi, màá máa kọ́. Ṣùgbọ́n pé kí n jáde bí ṣe ń jáde yìí, èmi gan kàyéfì ló ń jẹ́ fún mi. But mo mọ̀ pé nítorí pé Ọlọ́run tì mí lẹ́yìn ni. Is a mighty powerful warrior. Òun ni Ọlọ́run tí ń yọ ọmọ ẹ̀ nínú ọ̀fìn. Ó mì ní pé even tí mo mọ̀ pé nínú àfonífojì ikú ni mo wà, èmi kì yóò bẹ̀rù nǹkan kan nítorí pé òun wà pẹ̀lú mi. Ọ̀gọ́ ẹ̀ àti ọ̀pá rẹ̀ á máa tì mí lẹ́yìn. Ọlọ́run ló ń tì mí lẹ́yìn o. Therefore, the Lord is my light and my salvation. Whom shall I fear? Of whom shall I be afraid? Kì í ṣe pé ẹ̀rù àwọn Ọbásanjọ́, Babangida, bàbá Tinubu kò bà mí. Ìlẹ́rù ò bà mí. But ẹ̀rù òbodò, ẹni tó máa kó sí ni kó make sure pé òun wọ swimsuit. Odò ní mí. Ọlọ́run òun ló mú mi dání, kì í ṣe ẹ̀dá. Mo ti kọjá ẹni tí wọ́n máa fi kú já lẹ́rù. Ikú ò sí lójú mi, ṣe ni pé powder ni, powder ni. It is not my time, according to God.
So whose report ni màá wá tẹ̀lé? Who sayest thou and cometh to pass when the Lord has not ordained it? Tọ́lọ́wọ́ bá ti sọ pé àsìkò mi tó ń tó bá àwọn yìí kẹ́ sọ. Ṣùgbọ́n pé mi ò ní jíṣẹ́ tí Ọlọ́run rán mi. Ẹ máa ń gbọ́ tó máa ń kọrin pé àbọ̀rẹ́ o Jésù, àbọ̀rẹ́ o Jésù, mo jíṣẹ́ tó rán mi, àbọ̀rẹ́ o Jésù. Mo jíṣẹ́ fún èèyàn ọmọ Yorùbá yìí pé ẹ dìde, ẹ dìde kí ẹ lọ fi ẹ̀dùn ọkàn yín wọ̀n ní àárọ̀ ọ̀la ní iwájú ilé Ṣàlí ní nọ́mbà 10 Downing Street ní London. Kẹjẹ́ kó mọ̀ pé ó ti sú àwọn ọmọ Yorùbá. Àfẹ́ bẹ́ẹ̀ ẹnikẹ́ni, àfẹ́ bẹ́ẹ̀ òmùgọ̀, àwọn amukumẹ́kọ, àwọn ọmọ onídọ̀tí, àwọn ọmọ agbénipa, àwọn ọmọ apànìyàn, àwọn ọmọ amùtọ̀, àwọn ọmọ olóòórùn. Àfẹ́ bá wọn ṣe mọ́, ìta bá wọn ṣe ti tó. Amalgamation of 1914 ó ti expire 10 years ago ní January ọdún yìí. Ṣé yẹn la fẹ́ tẹ̀ bàtì? Àmukúmẹ́kọ̀, àmú tramadol, codeine sínú blood wa, orí wa pé. We are tired and we are sick of being tired. A fẹ́ lọ ká lọ jẹ́ orúkọ tí bàbá ńlá bàbá wa sọ wá, ọmọ Òdúdúwà, àwọn ọmọ Yorùbá. À ń ṣe fúfú dè, àbá Fúlàní tán, à ń ṣèràn Haúsá. Yorùbá ni wá, ànàgó Yorùbá là ń sọ. A dẹ̀ ready láti lọ lé wa. Gbogbo ohun téèyàn fi ń ṣe ọlá, tó fi ń ṣe ògo, tó fi ń ṣe oríire, gbogbo ẹ̀ lọ́lọ́run ti fún wa. Kí ló wá dé ta fẹ́ subjugate ara wa? Kí ló dé ta fẹ́ jẹ́ kí àwọn ọmọ tí ò lè fi ìdí ìgò kọ̀wé kọ́ máa dehumanize wa, kọ́ máa oppress wa lórí ilẹ̀ baba ńlá baba wa? Ṣé Gombe láwa ní? Gombe gan kò ń ṣe ti Fúlàní, wọ́n gbà by túláàsì lọ́wọ́ àwọn Haúsá ni. Wọ́n wá ń fi ìbọn, wọ́n fi ń gbá orí wa. Kì í ṣe pé àwa náà ò mọ̀ bọ́ ń lò, à ń ṣọ́ máa pààyàn ni. Ẹ wá ní ká dákẹ́? A lè dákẹ́. Nítorí bá máa gbà la máa fi fún. Ṣẹ́gbọ́n tí mo sọ fún yín, a ti dákẹ́ tó. Our mumu don do. Wọ́n gbé Matawalle as minister of defence, ó ń bá Boko Haram ṣe. Ẹ wá ní ká dákẹ́? Ṣé kó máa mú wa pa bí eṣinṣin àbí bí adìyẹ? Gumi, a reckless non-entity, ó ní audacity láti máa sọ pé àwa ò ní right, àwa ò lè mọ́hun torí àwọn Boko Haram terrorist yẹn, àwọn northern whatever ni. Kán bá fẹ́ ṣe ayé tiwọn, kán lọ dáṣe tiwọn, káwa má bá wọn nípinnu àwọn olórí burúkú, orí burúkú ògùn òṣì nìyẹn. Nígbà tí Amẹ́ríkà ti ń ṣe mọ́tò tó ní láti fọwọ́ sí, tí mọ́tò ń wá ara ẹ̀, àwọn ọmọ Fúlàní àlùmájìrì náà fẹ́ sọ ilé ayé wa dì. We are no longer in the 21st century ní Nàìjíríà o. We are now in the ninth century. Ninth century àti ẹ̀sìn ní 15th century. We are 100 years backward. Ṣáwọn tá a fẹ́ bá ṣe nìyẹn? How can we stand in the Committee of Nations ká jẹ́wọ́ ọmọ ológo tá jẹ́, tó bá jẹ́ pé àwọn Fúlàní olórí burúkú yìí la fẹ́ máa bá ṣe? A lọ anywhere, but a máa kó lábẹ́ wọn. Nítorí náà, ẹ̀yin tẹ́ wà ní Britain lẹ́ láti jáde, torí Britain lọ́wọ́, ó lápá, ó lẹ́sẹ̀ nínú orí burúkú tó wà Nàìjíríà yìí. Àwọn ló ń gbé Fúlàní lẹ́yìn, torí pé àwọn nǹkan ní wa tó jẹ́ tiwa, wọ́n ń gba díẹ̀ nú ẹ̀. Wọn ò dẹ̀ fẹ́ lọ, ẹni wọ́n ti fẹ̀ tí wọ́n máa lọ. Tán bá láwọn ò ní lọ, èpè South East ló máa rún wọn nínú.
Dúkìá tiwa ló máa fún wọn lọ́rùn. Ṣàlí gan, tí ò bá tètè wá ọ̀nà tó máa ṣe sí, á lọ bá yẹ níbi tó wà. Ọlọ́run máa fa turuturu ni. Á lọ bá Queen Elizabeth, ìyá ẹ̀ wà ní ẹni tó run Nàìjíríà dé ní, torí àwọn ló ń fún Fúlàní ní gbogbo intelligence tó ń lò. Ọgbọ́n mélòó ló wà lórí àwọn ọmọ wèrè tẹ́ pé amukun mẹ́kọ̀ọ́ ni wọ́n, pípààyàn lọ́mọ, subjugation, domination, control, hegemonic government ló ń gbélẹ̀. Kò sí progress kankan nínú ayé wọn ju pé kó máa dominate lọ. Tọ́n bá dẹ̀ ní pé ẹ̀ ráyè, ẹ̀ gbà wọ́n láàyè, kó máa mú yín pa. Ṣé wọ́n ṣe ń ṣẹlẹ̀ ayé nìyẹn? Nítorí náà, ẹ lọ, ẹ jí láàárọ̀ ọ̀la. Ẹ̀yin tẹ́ wà ní London, ẹ̀yin tẹ́ wà ní France, from France to London is less than 3 hour trip. Ẹ dìde kẹ́ lọ. Ẹ̀yin tẹ́ wà ní Germany, ẹ dìde kẹ́ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ wà lágbègbè London, ẹ dìde, ẹ lọ fẹ̀dùn ọkàn yín wọ̀n ya Ṣàlí, Ṣàlí the King of England, wípé ó ti sú ọmọ Yorùbá àti gbàgbàkúgbà. Èkó gbàgbàkúgbà, ó ti kọ́ bùn wọlé. Àwọn àtọ́lé àfìfọ̀fọ́ rí abámàlúù sùn àti gbà wọ́n dání. Ẹ dìde, ọmọ Yorùbá gidi, lọ fẹ́ ẹ̀dùn ọkàn yín wọn Ṣàlí. Ọlọ ní cancer, kò ṣe nǹkan kan. Èmi náà ní cancer, Ọlọ́run wò mí sàn. Tó bá fẹ́ kọ́lọ́run kó gba àdúrà òun, kó ya fọwọ́ sí ká lọ. Otherwise, dẹ́ẹ̀dẹ́ mìíràn wẹ́ o. Àwọn ọmọ Yorùbá kan wọ́n láṣẹ lẹ́nu o. Àní kán bá fi àṣẹ, kán bá fi wọ kúrò ní àkọrin fóun náà pé kán gbé lọ sí bòde. Àní kán gbé lọ sí bòde. Ẹ gbé lọ sí bòde. King Charles of London tó ń yọ wá lẹ́nu, ẹ gbé lọ sí bòde. Wọ́n á gbé òun náà lọ sí bòde. Ó wọnú àwọn tó jókòó lé, tó gbé ẹsẹ̀ wọn lé orí ọrùn wa, tó là lọ sẹ́ni wíà. Ẹ lọ, kẹ lọ pariwo lé lórí. Ẹ lọ fẹ̀dùn ọkàn yín wọ̀n. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin tẹ́ wà ní London Parliament, ìlú yín kọ́ yẹn o. Ẹ wá sí Nàìjíríà, kẹ́ wá máa ṣe parliamentarian. Tàbá kó tí Fúlàní bá kórí burúkú ẹ lọ, ẹ máa bọ̀, á nídìí yín. Gbogbo ẹ̀yin youth Yorùbá, ẹ jẹ́ kí orí wa fapò. Àwa lọ́lọ́run fún ní Yorùbá land, àwa la máa jẹ́. Àwọn tó bá ní ká má jẹ́, ilẹ̀ máa gbé wọn mì ni, òrùn máa lá wọn ni, wọn ò ní atẹ́gùn máa ó máa tì wọ́n dànù, tì wọ́n sínú omi òkun pupa tí wọ́n bá jẹ́ ká lọ. Torí àní wá kú sílùú onílùú, ìlú wa kọ́rè. Tá a bá gba green card dání, tá a gba maintenance citizen dání, ṣé mi àti yín tán bí sílùú yà lè di president? Bàbá Tinubu di president because he's a Nigerian. Wọn ò bí wọn rí kán náà fẹ́ jẹ president ilẹ̀ Amẹ́ríkà. Ṣọ́n bí wọn sí níbà yìí? Ṣùgbọ́n ìkankanú wa, ìkankanú àwọn ọmọ wa tá a bí sí Amẹ́ríkà, ó lè di president ní Nàìjíríà. Bọ̀ kí ló dé tí wọ́n lè di? Torí pé àwọn olórí burúkú Fúlàní, àwọn ló fẹ́ máa control ìlú wa, ilẹ̀ bàbá wa. Eléyìí ò ṣeé ṣe, eléyìí ò ṣeé ṣe. Kàmórù ẹkùn káfílájà lọ́wọ́. Eléyìí ò ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Eléyìí ò ní ṣeé ṣe, eléyìí ò ní ṣeé ṣe. Kàmọ́rùn ọmọ Yorùbá nation kàgbélé Fúlàní, eléyìí ò ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Pẹ̀lú bá ṣe ní ọgbọ́n tó ta, lóye tó ta, nímọ̀ tó, Fúlàní á máa control wa, àwọn máa fi tọ̀ fọ́rí. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ fẹ́ dúró sí wọn Nàìjíríà gan, ẹ̀ àárọ̀ orí ni. You don't know what you are worth. Ẹ value nǹkan tọ́lọ́run fún yín ni. Ẹ̀yin kan tó wá, ẹ tún wá yọ lórí ire tán tí mi gbọ́dọ̀ pè yín lórí burúkú. Fúlàní lẹ́ ń bímọ fún Fúlàní tẹ́pẹ́njọ́ tó bá bínú, agbádà abẹ́ orí ọmọ yín, abẹ́ yín gan lórí sọnù. Amú Fúlàní mi àfẹ́ ẹ̀yin ní kò mọ kò tọ́ yìí. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ẹ̀yin ìbátan mi, mo ní kí wá sọ fún yín ni pé rally tó ń lọ, Ìgbòho dẹ̀ wá ń bẹ̀. Ẹ̀yin tí ẹ fẹ́ rí Ìgbòho, opportunity nìyí, because tó bá tún ti kúrò ní rally yìí lọ́la, Sọ́túnla, ó ń padà lọ sí Germany. Ẹ lọ kẹ lọ rí o, kẹ lọ gbàdúrà fún pé kékeré ló sì rí yẹn, Ọlọ́run máa lójú bẹ́ẹ̀ lọ. Àjọmọdélẹ̀ lórí ni. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi, ó ń ṣe mí kí n lọ mú kọfí o. Ẹ jẹ́ n lọ mú kọfí mi, màá tún máa rí yín bá. I'm always privileged and honoured that you have the time to listen to my utterances. Thank you. Have a blessed weekend. Bye.